This is Ibarapa Radio.
Igbá ní lékè omi, òṣíbàtà ní lékè odò. Ìbàràpá Voice Radio, òkè téńté ló wà.
Àwọn kì í jẹ́ lódì wọn, àgùntàn lólódì lọ́jà, ewúrẹ́ olólòdì lóde, àwa la mú gbòòrò dùn. Lóde àwa la mú gbòòrò dùn.
Bẹ́ẹ̀ ni, Ìbàràpá Rédíò èso lódì ẹnì kankan. Orin, ètò lóríṣiríṣi, ìròyìn láì ní figbá kan bọ̀ kan níná. Ìbàràpá Rédíò lẹ́ẹ̀ ti gbọ́. Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún.
Àwa la mú gbòòrò dùn. Lóde àwa la mú gbòòrò dùn. Káwọn tó ń bínú máa bínú.
Ẹṣin ló ní pátákó, ẹfọ̀n ńlọ́lọ́dàn, òdìdẹrẹ́ ló ní wò gbígbé àṣà èdè lárugẹ. Ìbàràpá Rédíò lónìí. Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún.
There's been a lot of toasting. Lots of guys have been up to her, but she told them she was waiting for the one that God was sent to fulfill a kind of craving, a special kind of loving, one with lot of understanding. Come rain, come shining. People started to say that she wanted more than a Mr. Right. All that she wanted was a man that sees the light. They say she's a fool for being uptight, when all that she wanted is good love, not be fight. Special kind of girl, hard to come by. This kind of girl, now him I want to make my wife. You're the one, say no more. Don't bother about what the people say, 'cause I say, every time that I look into your eyes, I see fire in there. Fire. And if you look into my eye, you see desire in there. Desire. And if love is a crime, then I want to be wanted. Said if love is a crime, I'm willing to be haunted. Got a lot of respect for you, 'cause your kind is so rare, so rare. It's kinda hard to imagine, but I know you're out there. You're out there. And if love is a crime, then I want to be wanted. If love is a crime, I'm willing to be haunted. She said to me, "Do you wanna be the last man standing?"
Do you really want to be the last man standing? I welcome you, beautiful, beautiful people, to your darling program, Love Paradise, on Ibarapa Radio. You can find us live on Facebook at Ibarapa Live, am I right? So just go straight to Facebook, then facebook.com/Ibarapa Live. That is when you can find us. And as well, you can find me on my own personal TikTok page. Yes, at Bravo Wonderly. That is my personal TikTok page. You can as well find me there, watch me live on TikTok as well. So I welcome you, beautiful people. The program is Love Paradise, and I am your host, Abiola Oladiti Bravoli, and this is Ibarapa Radio. You can as well find Ibarapa Radio on our website, www.ibaraparadio.com.ng. That is ibaraparadio.com.ng on our website. We are also on TikTok at Ibarapa Radio Official on TikTok. So we're on YouTube, Ibarapa Radio on YouTube, and you can as well watch us live on Facebook, Ibarapa Radio live on Facebook. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, màá tún kí yín fún káàbọ̀ sí àkànṣe ètò Ọ̀tún ètò Paradíṣe Ìfẹ́ níléeṣẹ́ rédíò Ìbàràpá. Ibẹ̀ la ti ń dá kéńké lókè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ètò eléyìí tí à ń pè ní Love Paradise, Paradíṣe Ìfẹ́, ó yàtọ̀ gédéǹgbé sí àwọn ètò ìfẹ́ tó kù, torí tí ètò yìí á máa kọ́ yín àwọn nǹkan tó jẹ́ wípé a ṣèwádìí ni, yálà nínú wípé à ń ṣèwádìí kiri nípa òkè bó ni nǹkan ṣe ń ṣẹlẹ̀ láyé nípa ètò ìfẹ́, àbí ṣíṣe ìwádìí wa nípa ká máa bá àwọn àgbàlagbà tí wọ́n ti ní ìrírí lọ́pọ̀lọpọ̀ nípa à ń fẹ́ra ẹni tí wọ́n ti ní ìrírí, à bá wọn sọ̀rọ̀, à yànnàná, à share experience wọn, á share experience wọn pẹ̀lú wa. Àwọn kíni máa ń mú ìfẹ́ dúró, àwọn kíni máa ń da ìfẹ́ rú, àwọn nǹkan yìí òun ni n tá a ṣe lórí Love Paradise tí a máa ń ṣe. Ó dá yàtọ̀ gédégbé sí àwọn ètò ìfẹ́ tó kù. Ẹ kò ń ṣe pé bóyá ẹnìkan gbọ́n o, kò sẹ́ni tó gbọ́n. Ọlọ́run ọba ló máa ń sọ àgọ́ ẹ̀dá, ló máa ń sọ ọdọgbọ́n. Ẹ á wá bẹ Ọlọ́run ọba, ọba tó ṣẹ̀dá ayé, ọba ìfẹ́, ọba tó ṣẹ̀dá ìfẹ́, ọba tó ń jẹ́ ìfẹ́, tó ní pé ká máa nífẹ̀ẹ́. Kọ́lọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní yìí tó tún lè jẹ́ ká wà níbí lénìí. A bẹ̀ Ọlọ́run ọba ọ̀hún náà kó sọ gbogbo ohun tí ń jẹ́ àgọ́ wa, kó sọ di ọgbọ́n lójú ọmọ ẹ̀dá èèyàn. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí o sí Paradíṣe Ìfẹ́. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, pàdí yín, Abíọ́lá Ọládìtì. Èmi a máa sọ pé Bravoli tí kìí ṣe ṣìnà, àmọ́ tó máa ń tó àwọn ọmọge sọ́nà lórí kí wọ́n má bàa ṣìnà. Ara àtàsọ́nà yẹn náà la tún ń ṣe lénìí yìí o. Kọ́lọ́run ọba ó jọ̀ kó fún wa ṣe. Ẹ jẹ́ kí n sẹ́mi mu díẹ̀ ká wá lọ. A fẹ́ gbéyẹ̀wò lórí bá ní ohun tí ọmọlúàbí bá ní, ó máa ń jẹ́ kí ó gbé ìfẹ́, ó máa ń jẹ́ kó gbèrò ni. Tí èèyàn bá ní tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, ó máa jẹ́ kéèyàn jẹ́ ọmọlúàbí lọ́dọ̀ olólùfẹ́ àti láwùjọ. Ní ta fẹ́ gbéyẹ̀wò lónìí yìí, òun ni nǹkan tí ó jẹ́ ìpìlẹ̀ fún ní tí olóyìnbó ń pè ní harmonious relationship, tó jẹ́ ìpìlẹ̀ fún pé a fẹ́ ṣe ètò ìfẹ́, a fẹ́ ní ìbálòpọ̀ ìfẹ́ pẹ̀lú àwọn ọmọlàkejì wa. Òun ni a fẹ́ gbéyẹ̀wò lónìí yìí. Ní tí òyìnbó ń pè ní tolerance, òun la fẹ́ gbéyẹ̀wò. Tolerance in a relationship, òun ni a máa gbéyẹ̀wò lórí ètò lónìí yìí. Kí ni wọ́n ń pè ní tolerance? Ọ̀nà wo lèèyàn fi lè máa tolerate ara ẹni? Gbogbo ohun tá a fẹ́ sọ nìyẹn. Because if we should look at the word tolerance, it is the foundation for harmonious relationship. We can create an environment where love, understanding, and mutual respect will thrive once we can tolerate each other. So let me go on a quick musical break. Then when I come back, we are going to be discussing more on tolerance. And please don't forget that this show, it's a bilingual show. So bá a ṣe ń sọ lédè òyìnbó, bẹ́ẹ̀ náà la máa sọ lédè fínrìnfínntìn, torí n tí wọ́n ń pè ní ìfẹ́, nǹkan tó jẹ́ wípé ìfẹ́ gangan fúnra ẹ̀, ní tí òyìnbó ń pè ní universal language ni. Ẹni tí ò gbọ́rọ̀, ó mọ language ìfẹ́. Ẹni tí ó jẹ́ pé kò ríran, ó mọ language ìfẹ́. Ẹni tó gbọ́rọ̀ tó ríran, bẹ́ẹ̀ ló mọ language ìfẹ́. Ìfẹ́, nǹkan tó ṣe pàtàkì ni. Ẹ má mọ bá wọn dáṣà love na scam o, àṣàkáṣà ni. Tí n bá padà dé, a tún máa padà gbéyẹ̀wò lórí àkọlé tá a fẹ́ sọ léni yìí. Òun náà ni Yorùbá máa ń pè ní ìfaradà, tolerance. So enjoy the music and I'll be right back.
Men then come, they already know. I'll be right beside you, like the wall of Jericho. They don't know, they don't know, they don't know what's going on. Monagiso, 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 my baby boo. I'll be a soldier for you. I'm getting better in kung fu. You You know I got it, and you don't need to got me too. I'll be right beside you in anything that you do. If you ever need saving, I will be running to you, running, running, running to you. I'll be running to you, running, running, running to you. Anywhere that you go to, running, running, running to you. I'll be running to you, running, running, running to you. Anywhere that you go to.
When I'm looking for trouble, it's 'cause I know that I got you. One more best everybody, oh oh, and it's because of your kung fu. And anytime that I'm out of control, you hold me down. You never, never let go. Yeah. Munagiso, oh, Munagiso, Munagiso, my baby boo. See all the battles you'll be fighting, and I'll be right there with you. I may be small, but I'm mighty, and I go run on for you. And anybody ways I be, yes, no be you call it I be, alright. And if I ever need saving, I'll be running to you.
Running, running, running to you. I'll be running to you, running, running, running to you.
I'll be running.
Anywhere that you go to, running, running, running to you. I'll be running to you, running, running, running to you.
Will you wait for me? You go there for me.
Anywhere that you go to. You don't need to worry, anything you want. I
Sun up to sundown, love you no go round down.
Hey, anytime you call me, baby, I go answer.
Any other bagger, baby, you make them run away.
And if you want me coming to you, I go come to
Are you gonna see me, baby? Don't tease me.
Tell me what you want, baby. Say I'm not in my
It's me and you, baby, and you, baby.
Yeah, it's so really good to know that you beautiful people are still there. It is Love Paradise on Ibarapa Radio, and of course, you can join us live on Facebook at Ibarapa Radio Live. Likewise, you can check us out on YouTube at Ibarapa Radio, TikTok Ibarapa Radio Official, and the website is www.ibaraparadio.com.ng. And you can as well check me out on my own personal TikTok page, which is at Bravo Wonderly. The program is Love Paradise, and my name is Abiola Oladite Bravo Lee. Yeah, the topic that we are trying to look at is the tolerance in the relationship, tolerance in relationship, ìfaradà nínú ìrìn àjò ìbára ẹni rìnrìn àjò ìfẹ́, torí ìfaradà gangan ni wọ́n pè ní ọ̀pá kùtẹ̀lẹ̀ ìfẹ́ tó bá jẹ́ wípé ó máa ní àṣeyọrí. It is the hallmark of an open-ended relationship, and that is the tolerance. And then if we take it off the romantic relationship, tolerance is, we can actually describe it as the hallmark of a society that is organized, a hallmark of an organized society. So if we cannot tolerate each other, we cannot have a good society. If we cannot tolerate one another, we cannot have a society that is filled with love. Nínú kó jẹ́ wípé a máa ní faradà pẹ̀lú ra ẹni, ibẹ̀ láti lè rí àwùjọ tó jẹ́ pé ó létò. Nínú ká ní faradà pẹ̀lú ra ẹni, ibẹ̀ ni ó jẹ́ wípé ìjọ́mọ ènìyàn, human race, ni ó fi máa wà, ló fi máa wà organized, ní a fi rí bó ṣe yẹ kó rí. Àìní ìfaradà pẹ̀lú ra ẹni, ìdọ́ta sílẹ̀ ló máa ń fà. Àìní ìfaradà pẹ̀lú ra ẹni, ó máa ń di ogun ni láwùjọ, lórílẹ̀‐èdè àti ní gbogbo àgbáyé. Àìnífaradà pẹ̀lú ra ẹni ní làwọn èèyàn kan ló fi jẹ́ wípé wọ́n ń jagun ẹ̀sìn. Àìnífaradà pẹ̀lú ra ẹni làwọn èèyàn kan fi jẹ́ wípé n tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀, wọ́n fẹ́ wò pé dandan ni ṣáá Ẹlòmíì náà gbọ́dọ̀ nígbàgbọ́ níbẹ̀. Kí wá là ń pè ní ìfaradà? What is tolerance? So tolerance is the ability to endure differences, flaws and imperfection in other, even when they challenges our own belief, value and emotions. Ní tí wọ́n ń pè ní tolerance, tó ń pè ní faradà, òun ni láti jẹ́ wípé à á gbára ẹni gẹ́gẹ́ bá a ṣe rí nípa ibi tá a kù sí àti àwọn kùdìẹ̀kudiẹ wa. Ohun tí wọ́n ń pè ní tolerance nìyẹn, our ability to accept and endure differences. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa mark àwọn words yẹn. Let's be marking those words one after the other. Our ability to endure our differences, ibi tá a kù sí. Ìwọ tó jẹ́ wípé o ò ní tolerance, o ò ní faradà, you have no business whatsoever in the business of loving. If you know that you lack tolerance, as a matter of fact, by extent, you have no business living in this beautiful universe. Ẹni tí ò bá ní faradà, kò sí nǹkan kan tó kàn nípa pé kó jẹ́ ọmọ ẹ̀dá ènìyàn. Ẹni tí ò bá ní faradà, kò sí nǹkan kan tó kàn nípa wípé kó nífẹ̀ẹ́, torí ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ kò sí láwùjọ ọmọ ẹ̀dá èèyàn mọ́. Kódà gan kò tún sí láwùjọ àwọn ẹranko kan mọ́, torí àwọn ẹranko kan ń bẹ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹranko ló jẹ́ wípé ìfẹ́ ni wọ́n fi máa ń bára wọn lò. Tí ọ̀pọ̀ nínú àwọn ẹranko tó jẹ́ ẹranko igbó, tí wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn, tó jẹ́ pé ìfẹ́ ni wọ́n fi ń bára wọn lò, kí èé wá ṣe tó wá jẹ́wọ́ tó jẹ́ pé ọmọ ẹ̀dá ènìyàn ni ẹ́, tó wá ń sọ wípé kò sí nǹkan kan tó ń jẹ́fẹ̀ẹ́, wípé fẹ́ ọkàn ẹ̀ mọ́, tí ẹ ń sọ fún ẹ pé fẹ́ wà tó nífẹ̀ẹ́ ó sí. Ẹni tí ò bá ti sí ìfẹ́ nínú ọkàn ẹ̀, tí ìfẹ́ ò bá ti gbé nínú ọkàn ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ń ó ti kúrò lọ́mọ ẹ̀dá ènìyàn, nítòyìnbó ń pè ní subhuman. Irú ẹni bẹ́ẹ̀, irú subhuman irú ẹni bẹ́ẹ̀, a tún lè kà kọ́ àwọn ẹranko gan tó tún rẹwà tí wọ́n jẹ́ ẹranko igbó mọ́. Tó o bá wá wò wípé o fẹ́ nífẹ̀ẹ́, àkọ́kọ́ nǹkan tí wàá ní gẹ́gẹ́ bí ọmọ ènìyàn tọ́lọ́run dá pé tó yẹ kó nífẹ̀ẹ́, òun ni ìfaradà. A sọ faradà ní faradà kéèyàn jẹ́ faradà ọ̀dẹ o, àbí kí àwọn ìfaradà kan wà tó jẹ́ pé ìfaradà òmùgọ̀ ni, tó jẹ́ pé ẹ̀yìnkùlé àgọ̀ ilé yẹn ọmọ gbé. A mọ̀ yànnàná àwọn nǹkan yìí lọ́kọ̀ọ̀kan èjèèjì. Àmọ́ kí ni wọ́n ń pè ní faradà? Ìfaradà ni pé láti lè gba àwọn ibi tá a kù sí, láti lè gbà mọ́ra. Sórí ọkọ rẹ àbólólùfẹ́ rẹ, obìnrin àbọ́kùnrin tí wọ́n ń wò ń tó rò pé kò dáa tóun, èyí tó wá ń wò tó rò pé ó dáa ju ọmọ ọkùnrin tó dáa ju ẹni tó ń fẹ́ tó wò pé ó dáa jù lọ yẹn, ìyẹn gangan fún rẹ̀ torí pé òun wò lókèrè ni. Yorùbá sì sọ wípé èèyàn gbòkèrè nìyí. Tó o bá súnmọ́ tán, wàá rí wípé àbújẹ́ ìjẹ́kù ara tiẹ̀ gan ó tún ju ẹni tí wọ́n rò wípé kò dáa fún ẹ lọ, torí kò sẹ́ni tẹ́lẹ́dùwà dá tó jẹ́ wípé pé kò sẹ́ni yẹn tó pé. Gbogbo wa pátápátá látòkè délẹ̀ la níbì kan tá a kù sí, ibì kan àbí kejì. A ti wá lè gba àwọn ibi tá a kù sí yẹn mọ́ra, tó lóyìnbó ń pè ní differences, láti lè gba flaws, àwọn àṣìṣe wa, láti lè gbà mọ́ra, ó di méjì, àti láti lè gba àbùjẹ́ ìjẹ́kù wa tó lóyìnbó ń pè ní imperfection, láti lè gbà mọ́ra, òun ni wọ́n ń pè ní péyàn ní faradà. Kódà gan kó jẹ́ pé àwọn nǹkan mẹ́ta tá a dárúkọ yìí, the differences, the flaws and the imperfection, kódà gan kó jẹ́ pé àwọn nǹkan mẹ́ta tẹ́ni yẹn ní lára ó challenge belief wa. Oníkálukú ló ní belief ẹ̀, torí wípé wọ́n bí wa nílé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, wọ́n tọ́ wa níbi ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ torí wípé a ti pinnu ọkàn wa wípé a fẹ́ di olólùfẹ́ ẹ̀yin, gbogbo ibi tí wọ́n ti tọ́ wa, gbogbo ibi tá a dàgbà sí tó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, a ti ṣetán láti gbà mọ́ra wípé mo gbà á gẹ́gẹ́ bí àgbélébù tèmi. Kódà gan kó jẹ́ pé àwọn nǹkan mẹ́ta tá a dárúkọ yìí ó against the belief wa, ìgbàgbọ́ wa, Ó against values wa, values. Ó dẹ̀ against emotions wa. Values yẹn ni bí àdìsọ́kàn wa, tó dẹ̀ against emotions wa. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ní tí èèyàn fi ń jẹ́ ọmọ ènìyàn ni. Èèyàn ń jẹ́ ọmọ ènìyàn through beliefs, èèyàn ń jẹ́ ọmọ ènìyàn through values, èèyàn ń jẹ́ ọmọ ènìyàn through emotions. So tó wá jẹ́ pé ẹni tó jẹ́ olólùfẹ́ tá a fẹ́, àwọn nǹkan tó ń ṣe ó against àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, láti wá gbarú ẹni bẹ́ẹ̀, láti máa nífaradà pẹ̀lú ẹni bẹ́ẹ̀, òun ni àwọn òyìnbó ni wọ́n ń pè ní tolerance, tí Yorùbá tó ń pè ní ìfaradà. Ẹ jẹ́ ń sẹ́mi mu kékeré, tí n bá tún padà á tún máa tẹ̀síwájú. Ẹ ṣeun o, ẹ ǹlẹ́, ẹ kú kalẹ̀.
Only one I ever see with a smile so bright. Hey, and just yesterday, you came around my way. You changed my horse in way with your astonishing beauty. Oh, you could not make a brother sing. No ordinary thing, a supernatural being. And no, you are brighter than the moon, brighter than the star. I love you just the way you are. And you are my African queen, the girl of my dreams. You take me where I never been. Yeah. You make my heart go ding-a-ling-a-ling. Oh, you are my African queen, the girl of my dreams. And you remind me of a
Ẹ̀hẹ́n, kí làwọn ìdí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ ní faradà? Àkọ́kọ́ ni wípé tolerance recognizes human imperfections. Ẹni tó bá ní faradà yóò mọ̀ wípé kò sẹ́ni tó pé tán, kò sí ẹ̀dá tó pé tán. Nínú kó wá máa wò wípé ẹni tó o bá nífẹ̀ẹ́ ó gbọ́dọ̀ pé tán, wàhálà lèèyàn fẹ́ dálẹ̀. Irú ẹ̀ ní Yorùbá làwọn bàbá wa fi sọ wípé ẹ̀yìn kí ọ̀rẹ́ mi kó ṣe bí mi, ìjà ló ń dálẹ̀. So in your ability to know, to recognize that we are all not perfect, nobody on earth is perfect. You see, that person that is portraying himself to him or herself to you that they are perfect, they are only deceiving you. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ fi hàn ọ́ bí ìgbà tó jẹ́ wípé áńgẹ́lì làwọn, wọ́n èé ṣáńgẹ́lì. Lọ lé wọn kó lọ wo ohun táwọn ìyàwó wọn àbí ntọ́kọ wọn tó jẹ́ wípé ó ń fara dà pẹ̀lú wọn. Kò sẹ́ni tó jẹ́ áńgẹ́lì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pera wọn ní relationship expert, tó jẹ́ pé mímáa jẹ́ relationship expert tí wọ́n fi ń fẹ́ kó jẹ́ pé àwọn èèyàn wọ́n ní lọ́kàn wípé àwọn perfect ni. Wọ́n perfect. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ló jẹ́ pé tí wọ́n bá ń dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ ọkọ àtìyàwó, wọ́n mọ̀ dá sí ní dá sí wípé àwọn gangan lè ń jẹ́ ní áńgẹ́lì ìfẹ́. Kò, nobody, they are not perfect themselves. Show me someone that is perfect or that portray himself to be a perfect person, and I will definitely show you the face of a liar. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a máa ń wò wípé ẹyin olólùfẹ́ mi ó máa ń wùwà báyìí sí mi, ó máa ń wùwà báyìí sí mi, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní àwọn nǹkan tó ń rí lórí social media, tó ń rí àwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n ya fọ́tò, wọ́n máa ṣe fídíò, wọ́n máa ṣeré pa lórí social media, ọ̀pọ̀lọpọ̀ ń wò wípé bí wọ́n ṣe ń lo ìgbésí ayé wọn nìyẹn. I am telling you this for free, my beautiful people, that beautiful things happens behind the camera. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ pé ó rẹwà, tó jẹ́ pé ó dùn wò dáadáa, Tó jẹ́ àwọn nǹkan tó beautiful gan, ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣègbà tẹ́ ẹ bá tan kámẹ́rà ni mo ń ṣẹlẹ̀, ìmọ̀ ń ṣẹlẹ̀ lẹ́yìn kámẹ́rà ni. So wá rí èyí tí wọ́n tàn sí ohun tó jẹ́ pé kámẹ́rà tó ń wò ó, made to believe lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ á ti bá olólùfẹ́ wọn jà, wọn á ti jà bí wèrè bí wèrè. Ẹlòmíì àti ẹ̀ ti fẹ́ pa olólùfẹ́ gan sínú ilé, àmọ́ tí wọ́n bá dórí social media, wọ́n á wá gbé bí ìgbà tó jẹ́ wípé wọ́n tiẹ̀ jà rí, bí ìgbà tó tiẹ̀ jẹ́ wípé wọ́n kì í níṣòro nínú ìrìn àjò ìfẹ́ wọn. Òfu bá ń tẹ́ ni, eré ni, mirage ni, eré ọmọdé lásán ni. Gbogbo relationship láyé, kò sí ní tó perfect. Gbogbo èèyàn láyé, kò sẹ́ni tó perfect. A gbọ́dọ̀ kọ́kọ́ níyẹn lọ́kàn. In tó o ti níhun tọ́lọ́run ti tì sí ọ lọ́dọ̀ ọ̀hún, tó bá ti jẹ́ wípé kì í ṣe pé nìyẹn wá violent, kò kì í nà ọ́, ẹ̀ kì í nara yín débi pé ẹ para yín, tó bá ti jẹ́ wípé ẹni hun kì í wùwà bí ẹranko, torí àwọn ẹlòmíì wà tó jẹ́ wípé ìṣẹ̀dá wọn gan, wọn kàn dá wo èèyàn bora ni, ní máa bá èèyàn lò wọ́n ìbálò bí ìbálò ẹranko ni ẹ ṣe máa ń béèyàn lò, tí è wùwà bí ẹranko. Ẹ̀yin náà mọ bí ẹranko ṣe máa ń wùwà. Àwọn ẹlòmíì wà tó jẹ́ wípé wọ́n tiẹ̀ ẹ̀kọ́ bó ti wulẹ̀ wò ó mọ wọ́n ní rárá, tó jẹ́ wípé irú ẹni báwọn kò ní àwọn nǹkan tá a dárúkọ yìí, tó wá jẹ́ pé àwọn ìwà pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ kan bí ẹlòmíì tó jẹ́ alágídí lẹlòmíì, ẹlòmíì nìyí ó máa ń bínú, ẹlòmíì ní oríṣiríṣi àwọn èèyàn ló ní tó jẹ́ wípé wọ́n ní àbùjẹ ìjẹkù wọn, tó jẹ́ pé òǹkálùkù wa ò perfect. Ìtọ́lọ́run ti rọra gbé sí ọ lágbádá, wàá rọra máa yan ni o, wàá máa manage ẹ̀, wàá sì máa wo ibi tẹ́ni ń kù sí tó jẹ́ pé ó dáa gidi gan, bó ṣe máa ṣe nu tó fi jẹ́ wípé wàá máa ní ìfaradà pẹ̀lú ẹ̀, ní nígbàgbọ́ wípé kò sẹ́nìkan tó jẹ́ tó pé tán. That is, no one is perfect. Why is tolerance? Why do you have to tolerate each other? Because tolerance fosters empathy. It fosters empathy. Tó o bá fẹ́ ní ìfaradà, àkọ́kọ́ ni wípé ẹni wà á kọ́kọ́ wò pé irú bàtà tó wọ̀, you put that person in your own shoes. Ẹ mọ̀, kéèyàn wò pé tó bá jẹ́ mi ní ńkọ́, kéèyàn wò wípé ẹ èmi náà mọ̀ níbi mo kù sí i, kéèyàn wò wípé kò máa sẹ́ni tó perfect, kéèyàn wò wípé gbogbo imperfection yẹn, ìwọ náà fi sọ́dọ̀, fi sí feelings ẹ wípé èmi náà níbi mo kù sí, dandan ni kó jẹ́ wípé olólùfẹ́ mi náà máa níbi tó kù sí. So empathy yẹn máa wà, ìṣojú àánú yẹn máa wà, ìníròrí yẹn ó máa wà. So once there is empathy, there is going to be tolerance. Ẹlẹ́ẹ̀kẹta, it encourage open communication, ìbára ẹni sọ̀rọ̀. Má sọ wípé ìwọ ò kì í ṣe ẹ̀dá tí máa ń sọ̀rọ̀, ìwọ ò kì í ṣe ẹ̀dá tí máa ń rojọ́. Bá olólùfẹ́ rẹ rojọ́, bá olólùfẹ́ rojọ́. Tó o bá ní olólùfẹ́ tó jẹ́ pé ó ti kàn ẹ́ níbi èèwo, tó jẹ́ pé ó ti ṣe nǹkan tó jẹ́ pé ó dùn ọ́, pé olólùfẹ́ ẹ, pé jókòó, kó o bá sọ̀rọ̀, kó o sọ fún pé ò ń ṣe nǹkan tó ń dùn mí, kó o bá sọ. Àwọn nǹkan kankan ń bẹ tó jẹ́ pé táwọn olólùfẹ́ wa bá ń ṣe fún wa, ó máa ń dùn wá gan-an, tó dẹ̀ jẹ́ pé tá a bá tún bá wọn sọ, wọ́n tún máa ṣe nǹkan yẹn ni. Wọ́n ní jẹ́ wípé wọ́n á máa repeat that same thing. It is really better in that way to look for someone that really loves the person that you are in a relationship with. Talk to that person, maybe a family member, maybe a very good friend to that person. Ẹ jọ̀ọ́, ẹni báyìí ó ń ṣe nǹkan tó jẹ́ pé ó ń dùn mí, mo sì ti bá a sọ bá a sọ, kò gbọ́ ti tèmi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá a sọ̀rọ̀. So there is no sin in that. There is no sin in calling someone to help you talk to your lover about those things that he or she is doing that is really, really affecting you emotionally. So kéèyàn máa bára ẹni sọ̀rọ̀, ọ̀nà láti jẹ́ wípé ó máa ń jẹ́ kí ìfẹ́ tẹ̀síwájú ni. Kéèyàn máa bára ẹni sọ̀rọ̀, ọ̀nà láti jẹ́ wípé ó máa ń jẹ́ kéèyàn ní faradà pẹ̀lú ra èèyàn ni. If you are saying that you are not Of you know you're not on the side of communication. If you're telling me that you are not expressive, please, my brother, my sister, you need to build yourself on how to express yourself in a respectful manner. You need to build yourself on how to respect yourself humbly in front of your lover. A máa nílò láti jẹ́ wípé a máa bára ẹni sọ̀rọ̀ pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀. A nílò láti learn láti bára ẹni sọ̀rọ̀ láì ṣe pé à ń gbóhùn sókè fúnra ẹni. A nílò láti jẹ́ wípé a máa bára ẹni sọ̀rọ̀ pẹ̀lú ohùn tó tutù. Èmi tí mò ń sọ, ó bá mi wí. Mo dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwa tá à ń gbọ́ náà, ó bá gbogbo wa wí. A máa nídìí láti jẹ́ pé a máa develop ara wa lórí relationship ní tá a fi lè ní ìfẹ́ tó jẹ́ pé ó tọ́, ní tá a fi lè ní ìfẹ́ táwọn olóyìnbó ń pè ní open-ended relationship nìyẹn. Ká máa bára ẹni sọ̀rọ̀. If you are saying, "No, I can't improve myself, you need to take me for whom I am," definitely you are not ready to be in a relationship. Another reason why we need to tolerate each other is to promote conflict resolution. Láti jẹ́ wípé tí èdè àìyedè bá wà, tí wàhálà bá wà, láti jẹ́ wípé a máa yanjú ẹ̀. Ẹni tó bá ní faradà, àwọn yẹn ni wọ́n máa ń yanjú ọ̀rọ̀. Èèyàn kì í ja ìjà àjàdíjú. Ẹni tó bá ní faradà ò gbọ́dọ̀ máa ja ìjà àjàdíjú. Tíjà bá ti ṣẹlẹ̀, á yanjú ẹ̀ ní, torí pé ahọ́n àti ẹnu wọn ni wọ́n máa ń jà, eyín àtahọ́n máa ń jà. Tí wọ́n bá ti jà, bí wọ́n ṣe bára wọn rẹ́ tó, wọ́n á tún yanjú ẹ̀ ní. Ẹni tó bá ń ja ìjà àjàdíjú, irú ẹni bẹ́ẹ̀ ẹ̀yìn kò ní, irú ẹni ò lè gbégbèsè ayé àlàáfíà, torí igi eléyìí ò dáa yọ níná, tọ̀hún ò dáa yọ níná. Ìgbà wo gan ni ọbẹ̀ tó máa jiná? Ká tó máa tẹ̀síwájú, mo fẹ́ ká sẹ́mi mu díẹ̀ ká tó máa tẹ̀síwájú, torí omi pọ̀ lábà tá a jẹ́ pé omi pọ̀ lámù tó jẹ́ pé ó wà ńlẹ̀. Ẹ jẹ́ a sáré lọ sí ṣé a ní commercial break. Ẹ jẹ́ a lọ sójú ọjà. Tá a bá dé látojú ọjà, a máa tẹ̀síwájú. Ní tí à ń sọ̀rọ̀ lé lórí òun ni ìnífaradà, nínífaradà nínú relationship, that is tolerance and the relationship. And we have actually defined what tolerance is, and we've also discussed why we need to tolerate each other. So what we are discussing next after this commercial break is how we can improve in our tolerance level and the benefits of being tolerant and the challenges that comes with intolerance. So these are the things that we're going to be discussing after the commercial break. Please stay tuned. The program is Love Paradise with Abiola Oladiti Bravoli. Cheers.
This is Ibarapa Radio.
Àkànjí, ìjà mi lòún wá. Bó o bá wá wájà mi, àìsí ilé mi lójú gbàsọ mi faransọ yẹ̀gẹ̀rẹ̀ lọ́rùn fèjìká dá dúró sàpò kẹ̀ǹbẹ̀ sọ ní darúgbó ọjọ́ tí mo sì júwe ògbóǹtarìgì akọ́ṣẹ́mọṣẹ́ aránṣọ tí sàgbàdọ́mọdé níbi ká gbẹ́sọ sí ni lọ́rùn rírẹ̀ kìtì. Má bínú, ọ̀rẹ́ mi. Sọ tí wàá gbọ́ pé Surprise Fashion Designer lògbóǹtarìgì ojúlówó aránṣọ tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà níbi káránṣọ tó gbé sí ọ̀nà àrà sí i lọ́rùn múni wuyì láwùjọ. Gbogbo ẹ̀yin aláyẹyẹ gbogbo bí ìgbéyàwó àtonírúurú ayẹyẹ tẹ́ ẹ fẹ́ ránṣọ lọ́lọ́kan òjọ̀kan, ẹ kàn sí Surprise Fashion Designer lónìí nínú Ọ̀làjú Shopping Complex, Géètì Ìbàdàn. Bẹ́ẹ̀ lẹ́ tún lè bá wọn dòwò pọ̀ lórí ìtàkùn ayélujára www.surprisefashion1.site.live. Bẹ́ẹ̀ lẹ́ tún lè pè wọ́n sórí nọ́mbà yìí: 07055217412, 07055217412. Surprise Fashion Designer, ògbóǹtarìgì aránṣọ fún gbogbo ọ̀tọ̀kùlú èèyàn.
Síbẹ̀ ọba ń kí gbogbo lé.
Bábọ̀ bẹ́ẹ̀ ní kọjá, ọba kí gbogbo lé.
Báwo bá kì fún ni, a kì fáwo ni, nítorí bẹ́gùn ẹni bá jóore, orí ayátọ́kùn. Èyí ló mú iléeṣẹ́ rédíò Ìbàràpá píyàmọ́ ètò tá a pè ní Bámikẹ́bí Mi.
Bámikẹ́bí Mi lètò tí ń ṣàdápadà oore mojú olóore, torí ọkọ olóore àdúùdú tán ni.
Bàbá ṣe ni lóore, ọpẹ́ làdá láti mọ rírì ọ̀rẹ́, ẹbí, ará àtojúlùmọ̀.
Bámikẹ́bí Mi ó máa gborí agbágbé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, Ọjọ́bọ̀ Thursday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní dédé aago 6:30 sáago 7 àṣálẹ́ níkànnì Ìbàràpá láti kẹ́bí, kárá, kọ̀rẹ́, kójúlùmọ̀. Ìwọ náà tara ṣàṣà wá gba tíkẹ́ẹ̀tì.
Rẹ lónìí ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rédíò Àgídìgbò, Ìwó Road, Ọjọ́ Expressway, Ìbàdàn.
Àbí kò kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn yìí: 09020238226. Ìbàràpá Rédíò, ẹ bá mi kẹ́bì tèmi náà o.
Ó dé, Ìbàràpá Rédíò wọ̀lú. Ó fẹ́lẹ́lẹ́ bí afẹ́fẹ́ àlàáfíà. Rédíò tó ń jà fún ìṣọ̀kan wọ̀lú. Gbọ́ kínú rẹ̀ ó dùn, gbọ́ kára rẹ̀ ó gbá yágíyágí.
Ìbàràpá Rédíò, ìṣọ̀kan làwa wà fún.
Other relationship. So those are what we have discussed so far. And the next that we're going to be discussing is how we're going to be tolerating each other. So I need you beautiful people to know that I'm just the host that made the research on a particular topic. Yeah, and as I am delivering this, as I am presenting this topic, I am as well learning. As a matter of fact, me talking like this, I'm not actually talking like a preacher. I'm only a presenter. And what I am discussing, it is what I'm as well learning from. So, mi ì gbọ́n tán o, mi ì tiẹ̀ gbọ́n rárá gan. Kọ́lọ́run ọba kó sọ àgọ́ wa, kọ́lọ́run ọba ó sọ dọ́gbọ́n ni. Àwọn nǹkan tí à ń sọ yìí kì í ṣe pé kò bá mi náà wí, ó bá mi wí, ó bá mi wí gidi gan. Àmọ́ bí mo ṣe ń sọ, èmi náà ń kẹ́kọ̀ọ́. So bí mo ṣe ń kọ́ ẹ̀kọ́, mo lérò wípé ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń fi ọkàn bá wa lọ, mo lérò pé ẹ̀yin náà ń rí nǹkan àbí méjì, ẹ̀ ń rí gbámú nínú àwọn nǹkan tí à ń sọ yìí. Bó wàá la fa lè ṣe lè tolerate ara wa? How can we get to tolerate each other? Number one is to practice empathy. Kí ni wọ́n ń pè ní empathy? Mímọ́ fi ọ̀rọ̀ rora ẹni wò ni wọ́n ń pè ní empathy. Ẹ máa fọ̀rọ̀ rora wa wò, àwa náà níbi tá a kù sí. A sì lè rò wípé ẹni tí à ń bá rìnrìn àjò ọ̀fẹ́ wípé kóun náà perfect. Àmọ́ mímọ́ níbi tá a máa kù sí yẹn, a máa jọ túnra wa ṣe ni, a máa túnra wa ṣe. Bí a ṣe máa túnra wa ṣe nìyí o, ìdí tá a fi máa túnra wa ṣe nìyí o. Torí pé tá a bá fira wa lẹ̀ pẹ̀lú àwọn ibi tá a kù sí, a máa rà á ṣì dín. Improvement ò ní dé bá gbèsè ayé wa. Torí ẹ̀ ló fi jẹ́ wípé tó o bá fẹ́ máa rìnrìn àjò ọ̀fẹ́, mọ́ rìnrìn àjò ọ̀fẹ́ pẹ̀lú ẹni tí ó máa tàn ọ́, tó jẹ́ pé tàn ní ṣáá. Irú nǹkan báyìí ò ń tọ́jọ́. Torí pé Yorùbá ní wípé ẹni tá a bá máa tà bíbọ́lá àbọ̀. Ẹni tó jẹ́ pé n tó sáfẹ́ máa gbọ́ ní ń sọ fún ọ ṣáṣáṣá. Irú ẹni báun ò lè bá rìnrìn àjò ọ̀fẹ́ kó o ní lọ síwájú nínú ìwà àti nínú ìṣe. Àmẹ́ni tó jẹ́ wípé gbogbo wa la nílò ẹnìkan nígbèsè ayé wa. Irú ẹni tá a nílò òun náà ló lólùfẹ́ wa, torí òun ló jẹ́ wípé kò ní rí wa tì. Ẹni tó jẹ́ wípé tí ó bá jẹ́ wípé à ń wùwà àgọ̀, kò ní tijú àti sọ fún apá à ń wùwà àgọ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé èmi náà tí mò ń sọ fún yẹn pò ń wùwà àgọ̀, tó jẹ́ pé èmi náà ni mo wùwà àgọ̀, irú ẹni báwọn náà ò ní tijú àti sọ fún wa wípé à ń wùwà àgọ̀. Ọ̀jọ̀gbọ́n kan ó ní pé gbogbo wa pátápátá la dàbí góòlù àti wúrà àti fàdákà. Àmọ́ kó tó di pé góòlù di góòlù láyé, ó gba ibì kan kọjá ni. Ibi tó gbà kọjá kò ń ṣe bí ẹ̀tàn, ibi pressure tó ní agbára, ó gba bí iná kọjá ní tó fi di góòlù nu. Ọmọ òjìyà ó sọ pé òun gbọ́n, ta wá ní tíṣà tó kọ́ ẹni tó bá jẹ́ wípé òun ò fẹ́ ẹni tó ń fẹ́ máa fẹ́ lẹni tó ta jẹ́ pé yóò máa parọ́ tán jẹ ní gbogbo lọ́pọ̀lọpọ̀ gbà tó jẹ́ pé ń ló fẹ́, irú ẹni tó fẹ́ òun, ẹni ẹ̀tàn ni ń ló fẹ́ òun.
Ẹni tó bá ti dẹ̀ ti jẹ́ wípé ẹni ẹ̀tàn lẹni tó jẹ́ wípé ó ń bá fà á nínú ìrìn àjò ìfẹ́, irú ẹni bẹ́ẹ̀ kò ní lè tẹ̀síwájú nínú ìwà àti nínú ìṣe. Àkọ́kọ́ tó fi jẹ́ wípé a máa ní faradà ni wípé a máa fi ọ̀rọ̀ rora wa wò, táwọn olóyìnbó ń pè wípé a máa practice empathy. We are going to be practicing empathy. Ẹlẹ́ẹ̀kejì tó fi jẹ́ wípé a nílò láti jẹ́ wípé a gbọ́dọ̀ lè ní faradà, òun ni pé a gbọ́dọ̀ ní láti lè bára wa sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ ọ̀tùnú, àti pé láti lè jẹ́ wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ, a tún lè máa bára wa sọ̀rọ̀ lórí àwọn ibi tá a kù sí. That is, we are going to learn to communicate effectively. Effective communication is one of the reasons why we need to be tolerant. And another thing is to accept our indifferences. Àwọn ibi tá a kù sí, àwọn àbújẹ́ǹjẹ́kù wa, àwọn ibi tá a ti dá, a mọ̀ gbà fúnra wa. Àmọ́ gbígbà tá à ń gbà fúnra wa kò í ṣe pá ń gbà lágbàtàn. A mọ̀ tún fi ọgbọ́n, a mọ̀ fi correct ara wa pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ọ̀rọ̀ tútù. Tó bá sì gba ká léhùn fúnra wa náà, a tún léhùn fúnra wa, because if you really want to correct someone, you need to apply the method of using carrot and stick. Carrot and stick. Most times you use carrot and sometimes you use stick. What we they mean by the carrot and stick is sometimes you need to apply force. That is stick. You need to apply force and you need to be very assertive. Kò ń ṣe pé yín ó máa ṣe rìndìnrìndìn, pàtàkì jùlọ àwọn tó jẹ́ ọkùnrin, ọkùnrin gidi tí wọ́n ń pè lọ́kùnrin. Ọkùnrin ò gbọ́dọ̀ jẹ́ simp, ọkùnrin ò gbọ́dọ̀ jẹ́ simp, ọkùnrin ò gbọ́dọ̀ ya ọ̀dẹ̀, ọkùnrin ò ń sọ̀dẹ̀. Ọkùnrin gbọ́dọ̀ nífẹ̀ẹ́, but ò gbọ́dọ̀ jẹ́ simp. Ẹni tó bá jẹ́ simp ò lè jẹ́ ọkùnrin tó jẹ́ wípé yóò darí ilé. Ọ̀dẹ̀ kọ́ ni wọ́n ń pè lọ́kùnrin, afọ́fúngbẹ́mu èèyàn kọ́ ni wọ́n ń pè lọ́kùnrin. Téèyàn bá fẹ́ máa correct èèyàn, you must learn to apply the method of carrot and stick. The stick is the force, assertiveness, and the carrot is sometimes you need to pet. Now, you know, darling, you know you're not supposed to be doing that. You know, we are not going to have any positive effect in doing this. You know I love you. You know you're not. You know that. You know my love for you. You know all those sweet words that you use for the love of your life now. So in order to correct that person, that is the method of carrot. If that method of carrot is not working, then you need to use the method of stick. You need to be assertive. But while using the method of stick, you don't have to be abusive. Èèyàn ò nídìí àti ṣẹ̀ mọ́ búra ẹni téèyàn bá ń lo method stick. Àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé tó o bá gbóhùn sókè lásán fún ẹni tó jẹ́ pé lọ́rọ̀ gbọ́, yóò tètè adjust rẹ̀, á dẹ̀ tètè correct rẹ̀. So another thing is to develop patience. A gbọ́dọ̀ nílò láti jẹ́ wípé a mọ̀ bá a ṣe máa máa ní sùúrù pẹ̀lú ra ẹni. Nǹkan téèyàn lè develop ara ẹ̀ lé lórí ni sùúrù. Ìwà sùúrù, ìwà kan tó jẹ́ virtue kan tó jẹ́ pé ó ṣe pàtàkì ni. Téèyàn bá ní sùúrù, èèyàn ti ní ohun gbogbo, ó ti ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. A gbọ́dọ̀ máa ṣe sùúrù pẹ̀lú ra ẹni lọ́pọ̀lọpọ̀ gbà. Kìí ṣe wípé èèyàn máa wo orí fífọ́ òun kọ́ lóògùn orí bíbẹ́, àbórí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Kò ń ṣe pé ẹni torí pé ní iṣẹ́ mi, mo gbọ́dọ̀ cut ẹ̀ off. We need to develop patience. Then another how we can tolerate tolerance in a relationship is we need to focus on the strength of our partners. Bí gbogbo wa ṣe níbi tá a kù sí pátápátá, bẹ́ẹ̀ la ṣe níbi tá a dá a sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọkùnrin míì, wọ́n lè báyà tá a bá ń sọ ìbáraẹnilò tó máa ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, bóyá bíi 2 minutes ni, ẹlòmíì bíi 5 minutes.
Ẹ̀yin ó tiẹ̀ wá pẹ́ jù bíi 10 minutes, kò lè ṣe lọ títí títí. Ẹ rí i pé ibi tó ń kù sínú, ibi tó sì kù sí òun, ibi tó lágbára ni. Àmọ́ irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ wípé wá ń gbọ́ bùkátà ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ní sùúrù pẹ̀lú ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ wípé ó ń wo bó o ṣe lè ní ìdàgbàsókè nílé ayé, wàá rí wípé strength ẹ̀ nìyẹn. Wàá wá focus lórí strength yẹn, wàá gbàgbé ibi tó weak sí, and as well vice versa. Àwọn ẹlòmíín wà tó jẹ́ wípé ẹ wọ́n ibi tí wọ́n dá a sí òun ni kí wọ́n gbo ìyàwó wọn àbí kí wọ́n gbo olólùfẹ́ wọn jìgìjìgì. Àmọ́ níbi kó jẹ́ wípé kí wọ́n ṣètọ́jú ilé, níbi kí wọ́n look after olólùfẹ́ wọn, wọn mọ̀ yẹn ṣe. Ó wàá wò pé ó dáa síbi ó dáa sí òun. Tó o bá tún ní pé o tún wá nǹkan míì lọ, ó lè jẹ́ wípé ṣùgbọ́n tẹ́ni tó ń wá kiri tó ń máa ní, ó tún máa ní agbára ju olólùfẹ́ lọ. So we need to focus more on the strength of our partners. And n tó tún kù nínú ẹ̀ ni pé ìdí tá a fi gbọ́dọ̀ lè ní ìfaradà òun ni kí a cultivate forgiveness. A máa dáríjìnra ẹni, a máa ṣẹra ẹni, bẹ́ẹ̀ náà la máa dáríjìnra ẹni. We need to cultivate habit of forgiveness. So n tó jẹ́ pé ó ṣe pàtàkì gidi gan ni. Ẹni tí ò bá ní àmójúkúrò, tí ó sì lè ní àmójúkúrò, tí ò lè ní ìwà àforíjì fún ọmọlàkejì ẹ̀, irú wọn, bí wọ́n bá nífẹ̀ẹ́, ìfẹ́ wọn ò kì í tọ́jọ́. Another thing that we really need, or the reason why we have to be very tolerant in relationship, is to set boundaries. We need to set boundaries. We need to create the act of mutual respect. A gbọ́dọ̀ máa níbọ̀wọ̀ fún pẹ̀lú ra wa. A gbọ́dọ̀ máa respect ara wa. A máa respect ara wa. Wọ́n lọ́mọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ ẹ̀fẹ̀. A máa respect ara wa. A mọ̀ wípé kódà gan tó bá jẹ́ wípé àwa là ń ṣe ìjẹ ìmu fún, tó jẹ́ pé àwa ni Ọlọ́run kó ìjẹ ìmu ẹni tá à ń fẹ́ tó kó lé lọ́wọ́, ìyẹn ò túmọ̀ sí wípé àwa ní máa bọ̀wọ̀ fún un. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin à ń ṣe dáadáa, pàtàkì jùlọ níbi tá a wà yìí. Ọkọ mi ò jókòó báyìí, ìyàwó ẹ̀ ó wà dúró, yóò dúró, òun ó jókòó, tàbí kó máa báyàwó ẹ̀ sọ̀rọ̀, kíyàwó wà lórí ìdúró, kóun wà lórí ìjókòó. Ẹ kò sí nǹkan kan tó rẹwà tó kéèyàn máa bọ̀wọ̀ fúnra ẹni, kéèyàn máa bọ̀wọ̀ fún olólùfẹ́ ẹ̀. We need to love one another. Kò ń ṣe wípé olólùfẹ́ yóò máa forí ṣe fọrùn ṣe nínú ilé, ìwọ kan jókòó, ó jókòó kalẹ̀ pẹ̀tẹ̀kì, ó máa tẹ fóònù, tàbí kẹ́lòmíì tiẹ̀ máa ka newspaper. Nínú kó jẹ́ wípé kíwọ náà tiẹ̀ máa ran olólùfẹ́ ẹ lọ́wọ́ lórí àwọn nǹkan tó ń ṣe nínú ilé. We need to respect mutual respect. We need to have mutual respect. We need to respect one another. We need to set boundaries. Kò ń dáa tó kó jẹ́ pé ẹ̀yìn tí ò yẹ kó o máa tú wò lèyìn ó máa tú wò. Ẹni tó bá ti ń tútùkùtù wò, ojú ẹ̀ ó máa rí tí ò yẹ kó rí. Boundaries gbọ́dọ̀ wà fúnra ẹni. Kò wá ń ṣe pé torí pé ẹ̀yin kú ti fẹ́ra ẹni tán, ẹ̀yin dandan wá ni kó jẹ́ wípé gbogbo àtòkú àtàyè tó ń fẹ́, gbogbo ẹ̀ náà ló gbọ́dọ̀ mọ̀. There should be boundaries. We need to respect one another. A need láti máa respect the privacy ara wa as well. Àwọn ìdí tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa tolerate ara wa ní. Kí wá ní àwọn tó jẹ́ àǹfààní tó wà nínú kí a máa ní ìfaradà pẹ̀lú ra ẹni? Àǹfààní pọ̀ o, nítorí àkókò wa ó ti ń lọ. Àkọ́kọ́ nínú àǹfààní òun ni wípé we are going to be having deep understanding. So what I'm discussing right now is the benefit in tolerating each other in a relationship. So the first benefit is the deep understanding. We are going to understand each other deeply. Honestly speaking, if we have at the back of our mind that we're going to start tolerating each other, so we will learn to understand each other. And another benefit is that there is going to be a strong bond.
Ẹni tó bá jẹ́ wípé ó ní faradà pẹ̀lú èèyàn, ọkàn èèyàn ó máa fà sọ́dọ̀ ẹ̀. Èèyàn ò ní lè fẹ́ má sọ ohun tó jẹ́ ọ̀rọ̀ àṣírí fúnrú ẹni yẹn. Wọ́n máa ń ṣe ètò kan, wọ́n á ní "We listen, we don't judge." Kódà gan téèyàn bá sọ ọ̀rọ̀ àṣírí fún un, ọ̀rọ̀ àṣírí n kò ń ṣe nǹkan tó jẹ́ pé ẹni ń máa lò láti jẹ́ pé ó máa break tie pẹ̀lú yàn nìyẹn. Á gba ẹni, á gba èèyàn, á understand èèyàn, á lè tolerate èèyàn. As a result of that, there will be strong bond. And another benefit is that it improves communication. Ẹni téèyàn bá ní faradà pẹ̀lú, àbẹ́ni tó ní faradà pẹ̀lú èèyàn, òun ni yóò tẹ́tí tí ó lè gbọ́ ọ̀rọ̀ èèyàn, òun ni yóò tẹ́tí tí ó lè jẹ́ wípé á reason along pẹ̀lú yàn. Ẹni tó ní faradà ni ẹni tó jẹ́ pé téèyàn bá ń sọ̀rọ̀ lọ́wọ́, kò kàn ní jálu ọ̀rọ̀ èèyàn pé gbẹ́nu sọ̀hún tàbí kó kàn rọ́lu ọ̀rọ̀ èèyàn. Some people don't listen to understand, they listen to respond. If you are the type that listen to respond, you lack tolerance. You need to work on that. Another benefit is it reduces conflict. Ó máa ń jẹ́ kí èdè àìyedè, ó máa ń jẹ́ kó dínkù. Inú ilé àbáwùjọ tó bá ti jẹ́ wípé wọ́n recognize, tán jẹ́ pé wọ́n tolerate ara wọn, ó máa ń jẹ́ kó jẹ́ pé ìdíjàsílẹ̀ àbí conflict ó máa ń dínkù nírú àwùjọ báyẹn. Kódà gan kó jẹ́ wípé ẹ jọ ṣẹ̀sìn kan náà, kódà gan kó jẹ́ wípé ibì kan náà kọ́ ni wọ́n ti bí yín, kódà kó jẹ́ pé ìròrí yín ò papọ̀, tẹ́ ẹ bá ti jọ lè faradà pẹ̀lú ra yín, kò ní sí wàhálà. Another benefit is it increases trust. Ó máa ń jẹ́ kí èèyàn ní ìgbàgbọ́ nínú ara ẹni. Mo kí ọ̀gá mi lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o, Mọ́gàjí Ìdòwú Ibrahim, ẹ ṣeun o. Àwọn ni aláṣẹ àtolùdarí Ìbàràpá Rédíò. Ẹ ṣeun, mo rí àtẹ̀jíṣẹ́ yín. Wọ́n ní more grace to your elbow, thank you so much. Wọ́n ní wípé ọkùnrin tó bá ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀ pé akọ ọṣẹ́ ló ń ṣe, tó fi mú ọ̀gá mi tó tiẹ̀ fi send irú message báyìí sí mi, ó ti dáanu, a jẹ́ pé ọ̀nà tó dáa ni mo tọ̀. Comrade Adéwálé Holy Boy, thank you so much. Sùúrù bàbá ìwà, òótọ́ ni, ẹ ṣé, mo dúpẹ́ o. He also said love is sweet when you are with the right person. Ẹ bó ló ṣe ẹni tó ń pè ní right person gan fúnra ẹ̀, òun náà níbi tó kù sí i, torí pé òun wò látòkèrè ló ṣe wò wípé ó jẹ́ right person. Àmọ́ ẹni tó bá ní faradà ta tíwọ náà sì ní faradà pẹ̀lú ẹ̀, òun gangan ni wọ́n ń pè ní right person. There is no right or perfect person anywhere. Ẹni tí Ọlọ́run bá ti tì sí ọ, òun gangan ni right person ẹ. Òun ni wàá rọra máa bá rin ìrìn àjò ìfẹ́ kí ọjọ́ ọ̀la kó lè dáa. Àwọn wo wá ló jẹ́ challenges tó wà nínú kéèyàn mọ́ ní faradà? Àwọn challenges pọ̀ o, àmọ́ àsáré kà torí studio manager mi ó ti ń sọwọ́ bí ìgbà tó jẹ́ pé ó ń bá odi sọ̀rọ̀. Àkọ́kọ́ challenges ni pé ego clash. Àwọn ẹlòmíì wọ́n ní gàrú, gàrú wọn pọ̀, gàrú ń pọ̀ gan wọn. Ẹlòmíì ò tiẹ̀ mọ bí wọ́n ṣe ń ṣe sorry, ẹlòmíì ò mọ bí wọ́n ṣe ń jókòó láti lè sọ̀rọ̀, láti ní effective communication. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ẹni tó bá ní ego, ah, nǹkan burúkú ni o. Ọlọ́run gan sọ nínú àwọn ìwé mímọ́ pé òun ò nífẹ̀ẹ́ àwọn tó bá jẹ́ wípé wọ́n ní gáàrù. Ọlọ́run ò nífẹ̀ẹ́ wọn. Ẹni tọ́lọ́run ò bá wá nífẹ̀ẹ́, bó ò nífẹ̀ẹ́ ṣe fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀? Torí wípé Ọlọ́run ọba gan, òun lọ́ba ìfẹ́. Ego clash, ara àwọn nǹkan tí èèyàn tí ó fi jẹ́ wípé èèyàn ò kì í fi ní ìfaradà pẹ̀lú olólùfẹ́ ni. Lack of empathy, láti mọ̀mọ́ lè fi ìfọ̀rọ̀, láti mọ̀mọ́ fi ọ̀rọ̀ rora ẹni wò, ara àwọn nǹkan tó fi jẹ́ wípé èèyàn ò lè tolerate ni. Unrealistic expectations. Àwọn ẹlòmíì ti wo fíìmù fẹ́, orí wọn ti fẹ́ yí, wọ́n ti wá wò pé hàn bí wọ́n ṣe ń ṣe nínú fíìmù, àfi kí n yá rí ọkùnrin tí ó mọ̀ ṣe bẹ́ẹ̀ fún mi. Wọ́n mọ̀ script fíìmù ni. Mọ́ lọ fi torí fíìmù tó jẹ́ wípé kò ń ṣe nǹkan tó real, kó wá lọ fi da ìrìn ètò ìrìn àjò fẹ́ rẹ àbí tó gbèsè ayé rẹ rú. Fíìmù wọn script ẹ̀ ní o. Ẹlòmíì ní tó ń ṣẹlẹ̀ lórí social media, ẹlòmíì ti wo TikTok ibi olólùfẹ́ méjì ti ń ṣeré, Ó ti wá wò pé bá yé ṣe rí nu, àwọn yìí mọ̀ tán kámẹ́rà, wọ́n mọ̀ fi ń ṣe content ni. Ó lè jẹ́ pé tí wọ́n bá ti pa kámẹ́rà báyìí, bí wọ́n ṣe máa fúnra wọn lọ́rùn tó jẹ́ pé ẹ̀ ní rí òun ni wọ́n tún máa ṣẹlẹ̀. Another thing tó tún máa ń ṣẹlẹ̀ ní poor communication, àìlè mọ́ lè sọ̀rọ̀ yanjú pẹ̀lú olólùfẹ́ ẹni. Ara àwọn nǹkan tí ò ń jẹ́ kéèyàn ní faradà nìyẹn. Unwillingness to compromise, pé ọ̀rẹ́ mi ṣá gbọ́dọ̀ dàbí tèmi ni. Ẹ wá ní kí gan lẹ fẹ́ fàsìkò tó kù ṣe náà. Ẹ jẹ́ ń parí tí mò ń sọ yìí, ẹnjìníà. So àwọn pé ọ̀rẹ́ mi ṣá gbọ́dọ̀ dàbí tèmi, táwọn olóyìnbó ń pè ní unwillingness to compromise. Ara àwọn nǹkan tó fi jẹ́ wípé èèyàn fi máa ń da ìrìn àjò fẹ́rúnù, tó fi jẹ́ pé èèyàn kì í ní ìfaradà. Bó wá la ṣe fẹ́ ní ìfaradà? Àkọ́kọ́ ni self reflection. Ẹ jókòó, kéèyàn máa bára ẹ̀ sọ̀rọ̀. Ibo mo kù sí? Òkùnkùn ò lè kùn kó nínú máa mọ̀nú. Jókòó ẹ bó ṣe kó o wà nínú òkun, kó o wá máa bára ẹ sọ̀rọ̀ pé bó ibo gan mo kù sí, bó mo ṣe fẹ́ improve lórí ibi mo kù sí. That is self reflection. Ẹlòmíì ò mọ bí ṣe ń bára ẹ̀ sọ̀rọ̀. Ẹlòmíì rò pé òun ti dáa tán ni, kò dẹ̀ dáa tán, o kàn fẹ́ ba ayé ara ẹ jẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni kéèyàn lè listen actively, that is active listening. Kó o mọ létí ìgbọ́rọ̀, kò ní tẹ́ni tó bá wá bá ẹ, tó wá bẹ́ ẹ sọ̀rọ̀, kó wá bẹ́ ẹ sọ̀rọ̀ lórí kó o lè fèsì, ó wá bẹ́ ẹ sọ̀rọ̀ lórí pórí ẹ gẹ́gẹ́ bí ẹni tó ń lè bá sọ̀rọ̀ ni. Ìyún wá ń ṣe time láti jẹ́ wípé wàá máa wà self-absorbed, tó jẹ́ pọ́rọ̀ ara ti ẹni wàá tún máa sọ nígbà téèyàn wá bá ẹ sọ̀rọ̀. Listen actively. Open-mindedness, èèyàn máa ń wà open-minded ni. You don't have a closed mind pé kò sí ní tó o lè sọ láyé ìyìn ní shift position mi, ìyẹn ò dáa tó. Kó o dẹ̀ seek counseling, wá bí wọ́n ṣe jẹ́ wípé ẹni tó bá máa help ẹ láti improve lórí relationship ẹ. Ìwọ tó ń sọ pé love na scam, love na scam, no love anywhere, o nílò ìtọ́jú, o nílò ìtọ́jú o. Ẹ má jẹ́ kí wọ́n tàn àwọn ọ̀rẹ́ ẹ lè má sọ eléyìí fún ọ, àmì mi ń sọ fún ọ, o nílò ìtọ́jú o. Ìwọ tó bá ń wò pé o lè nífẹ̀ẹ́ láyé, á jẹ́ wípé ẹnìkan ti bà àdìọ̀kàn ẹ jẹ́, tó jẹ́ pé o nílò láti tún àdìọ̀kàn ẹ ṣe. O nílò ìtọ́jú gan tó lọ́pọ̀lọpọ̀ o. Ìwọ tó bá dẹ̀ jẹ́ wípé o ń wò pé ẹni tó fẹ́ fẹ́ gbọ́dọ̀ nígbà, ó gbọ́dọ̀ láwo, ó gbọ́dọ̀ rí bá, ó gbọ́dọ̀ rí, tí òyìnbó pè ní unrealistic expectation, o nílò láti tètè lọ sí bóyá psychiatric department nílé ìwòsàn gíga láti jẹ́ wípé wọ́n tọ́jú ẹ. Ẹ̀yin Ọlọ́run ọba kò ní jẹ́ kí ìfẹ́ wa ó dàrú o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o lọ́pọ̀lọpọ̀ wípé ẹ tún darapọ̀ pẹ̀lú wa ní ọ̀sẹ̀ yìí lórí ètò yín, ètò wa, ètò Love Paradise, Paradise Ìfẹ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olasco, Olasco lè HOS wa ní bíbáyìí níkànnì Ìbàràpá, àwọn lead of station, àwọn ni wọ́n ń ṣètò bí gbogbo ètò pátápátá bó tún ṣe ń lọ. Studio manager mi, kí ló kọ ẹ? Aliya, Aliya Laughing Gas lèmi tiẹ̀ mọ́ ń pè. Aliya ọmọ náà ọ̀rẹ́ wà pọ̀, ó tún níwà tó tutù. Torí ẹ̀yin tẹ́ bá ń wáyàwó tó jẹ́ pé ẹ gbọ́dọ̀, o ṣeun Aliya, lágbára Ọlọ́run orí ẹ̀ ọkàn kè. Abíọ́lá Ọládìtì lórúkọ mi o. Ìyókù tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún máa wá pẹ̀lú àkọ́tún ètò lórí Paradise Ìfẹ́. Till next week when we come with another edition on your favorite program, Love Paradise, I remain yours sincerely, Abiola Oladiti Prayerfully. Keep loving and have a wonderful week. Bye.
Mommy, you be daddy. Mo rẹ́hun tó